Kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo tí ẹ ti ń wò wá. Ọ̀tún ètò Ìlera Lọ́rọ̀ ni ó tún kalẹ̀ bìbà sójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ yẹn NTA tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Orúkọ mi ò yí padà, Bùnmi Òní òun náà ni mo ṣì ń jẹ́. Lórí ètò Ìlera Lọ́rọ̀ òun la wà fún ti tọ̀sẹ̀ yìí. Ohun tí a wá fẹ́ máa gbé yẹ̀wò lórí ètò Ìlera Lọ́rọ̀ fún tọ̀sẹ̀ yìí òun ni àǹfààní ààwẹ̀ gbígbà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àsìkò ààwẹ̀ ìyẹn ti Ramadan òun ni a wà báyìí. A fẹ́ wo àwọn àǹfààní tó wà nínú ààwẹ̀ gbígbà gẹ́gẹ́ bí ìlera bó ṣe ṣe pàtàkì fún ìlera wa sí, tó yẹ jẹ́ pé àtọmọdé àtàgbà ni wọ́n ń gba ààwẹ̀ ní àsìkò yìí. Onímọ̀ nípa ètò ìlera wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú mi níbí. Aláàwẹ̀ làwọn gan, àwọn gangan náà máa máa dábìrà lórí ètò lónìí. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun.
Káàsán o, gbogbo ẹ̀yin aráalé, ṣàlàáfíà la bá yín.
Ẹ ṣàfihàn ara yín.
Orúkọ mi ni Ṣópéjú Lawal láti ilé ìwòsàn ìjọba tí ó wà nílùú Ìjẹ̀bú Òde.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, adúpẹ́ tó
A fẹ́ sọ̀rọ̀ lórí ààwẹ̀ gbígbà gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ oṣù alápọ̀nlé la wà ní àsìkò yìí. Kí ni ààwẹ̀ gbígbà gangan?
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ ààwẹ̀, bá ṣe mọ̀ òun náà ni kéèyàn kó ẹnu dúró. Kò wá kí n ṣe wípé ká kó ẹnu dúró nìkan, gbogbo ẹ̀yà ara wa ó gbọ́dọ̀ hàn wípé à ń gbààwẹ̀ títí tó fi dé ẹ̀mí wa la máa fi gba ààwẹ̀ yẹn, torí gẹ́gẹ́ bọ́lá ń ṣe pa wá láṣẹ lórí ẹ̀ láti ṣe, ó di dandan láti ṣe fún ó dà gẹ́gẹ́ bí ìjọsìn nínú a máa ń pè nǹkan kan nínú òpó Islam. Ó wà, ó jẹ́ ìkẹrin nínú òpó Islam gẹ́gẹ́ bí a ṣe mọ̀. So ó ṣe dandan fún ẹni tó bá jẹ́ mùsùlùmí tó gba Ọlọ́run gbọ́ ní ọ̀kan ṣoṣo láti gba ààwẹ̀ nínú oṣù tí a wà yìí.
Kí ni ìdí gangan tó wá ṣe yẹ ká gbààwẹ̀?
Ìdí tó yẹ ká gbààwẹ̀ ni wípé Ọlọ́run ọba nínú ọlá ẹ̀, òun ló pa wá láṣẹ nínú Alukur'an. A máa rí àyà yẹn nínú chapter 2 of the Holy Quran tí a mọ̀ sí Suratul Baqarah, verse 183. Ibẹ̀ Ọlọ́run ti sọ wípé mo pe gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, a ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún yín gẹ́gẹ́ bí a ti ṣe fún àwọn tí ó ṣáájú yín, kí ẹ bá lè di ẹni tó ń páyà Ọlọ́run. Níwọ̀n ìgbà tó jẹ́ wípé Ọlọ́run ló pa wá láṣẹ tó ti ṣe é ní ọ̀ranyàn lé wa lórí, kò wá sí tàbí ṣùgbọ́n, kò sí nǹkan kan tó lè sọ fún wa wípé wo àwẹ̀ yìí, nǹkan tó bá wù mí ni mo lè ṣe pẹ̀lú ẹ̀, mo lè má gbà, mo dẹ̀ lè gbà. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé Ọlọ́run ló ti pa wá láṣẹ lórí ẹ̀, ó dà gẹ́gẹ́ bí ìjọsìn, bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ kírun náà ni. Ó jẹ́ nǹkan téèyàn gbúdọ̀ mú ní òkúnkúndùn láti ṣe.
Yàtọ̀ sí wá wípé Ọlọ́run pa á láṣẹ fún wa, yàtọ̀ sí pé ó jẹ́ àsìkò ààwẹ̀ ti Muslim Ramadan àbí àsìkò Lent tó nígbàgbọ́, ǹjẹ́ ó dára fún wa láti gba àwẹ̀?
Ah, ó dá lọ́pọ̀lọpọ̀ láti gbààwẹ̀ o. Gẹ́gẹ́ bí ìlànà ọ̀dọ́ tiwa ní bí Islam ṣe fi kọ́ wa, ó kọ́ wa ká máa gbà gẹ́gẹ́ bí àwọn ìbímọ ìsọ̀rọ̀ sára bó ṣe fi lélẹ̀ wípé ká máa gbààwẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ Thursday àti ọjọ́ Saturday, nítorí wípé ó ní àǹfààní tó ń ṣe fún ìlera ara wa fúnra wa gangan. Lẹ́yìn wípé ó ń mú wa súnmọ́ Ọlọ́run, ó tún ní nǹkan tó tún ń ṣe fún ìlera ara wa.
Ẹ jẹ́ ká wá lọ síbẹ̀. Kí ni àǹfààní àwẹ̀ gbígbà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ó ní nǹkan tó ń ṣe nínú ìlera wa.
Bẹ́ẹ̀ni.
Kí ni àǹfààní àwẹ̀ gbígbà nínú ìlera ènìyàn?
Àkọ́kọ́ níbẹ̀, a mọ̀ wípé gbogbo wa pátápátá, àti ẹni tó sanra àti ẹni tí ò sanra, gbogbo wa la ní ọ̀rá lára.
Lára.
Ọ̀rá ìkẹ̀dẹ̀rẹ̀ ó pín sí méjì. Nínú èdè àwọn oní medicine, wọ́n máa ń pè kan ní high density lipoprotein, ìyẹn ni the good fat tó wà lára, ní ọ̀rá tó da nínú ara. Ìkejì, wọ́n máa ń pè ní low density lipoprotein, ìyẹn ni èyí tí ò da nínú ara. Ṣé wá rí èyí tí ò da nínú ara yẹn, téèyàn bá ń gbàwẹ̀, ó máa máa jẹ́ kí ó máa lọlẹ̀ nínú ara, kò ní borí èyí tó da nínú ara yẹn. Ìyẹn jẹ́ àkọ́kọ́ níbẹ̀.
Yẹn ni pé gbogbo wa la ní ọ̀rá méjèèjì lára.
Gbogbo wa la ní ọ̀rá méjèèjì lára. Kò dẹ̀ wá gbúdọ̀ pọ̀ ju èyí tí ò da yẹn, kò gbúdọ̀ pọ̀ ju èyí tó da lọ.
èyí tó
So ààwẹ̀ ó máa ń bá wa dẹ́kun èyí tí ò da yẹn, ó máa ń bá wa pa ọwọ́ ẹ̀ wá sílẹ̀ nínú ara téèyàn bá ń gbààwẹ̀.
Ìyẹn jẹ́ kan nínú ẹ̀. Èkejì tá tún máa mẹ́nu bà, òun ni wípé ó máa ń jẹ́ kí èèyàn tó bá sanra kó lose weight, kó dínkù ní ara.
Ara.
Then ó tún máa ń fúnyàn ní ara pípé, èèyàn á wà active, ara á ṣe ṣámṣám.
Pépé Dáadáa.
Bẹ́ẹ̀ ni, á jí pépé dáadáa. Then tá bá tún wò làákàyè èèyàn, ó máa ń jẹ́ kó pé.
Ìyẹn tá a bá ń gbàwẹ̀.
Téèyàn bá ń gbàwẹ̀.
Nígbà tẹ́bí ń pa wá.
Ẹ ṣe mọ̀ pé téèyàn bá ń gbàwẹ̀ yẹn, gbogbo ẹ̀yà ara wa ló máa máa gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. So èyí tí ó fi máa jẹ́ wípé tá bá rí eléyìí, a máa jẹ, tá bá rí tọ̀hún, a máa jẹ.
A máa jẹ.
Ó máa dènà wípé èèyàn ń jẹ eléyìí, jẹ tọ̀hún, jẹ eléyìí, jẹ tọ̀hún, tó lè kó bá ìlera ara èèyàn. Ṣé mọ̀ pé téèyàn bá ń gbàwẹ̀, ó máa ń múyàn súnmọ́ Ọlọ́run, èèyàn máa máa rò nípa Ọlọ́run, léyìí tó jẹ́ pé ó máa jẹ́ kí làákàyè èèyàn kó ṣí sí wípé, ah, so òótọ́ ni Ọlọ́run sọ báyìí, òótọ́ ni báyìí ni Ọlọ́run ṣe ní ká ṣe ṣe.
ṣí.
Èèyàn máa máa rántí gbogbo ẹ̀ ní gbogbo ìgbà. So ó máa ń jẹ́ kéèyàn ní ọpọlọ pípé, Mental well-being ó máa wà fún irú èèyàn tó bá ń gbàwẹ̀ lóòrèkóòrè bẹ́ẹ̀ yẹn.
Pípé.
Then nǹkan míì tá tún lè sọ nípa ẹ̀, òun ni wípé nínú ẹ̀yà ara wa yìí, a mọ̀ pé oríṣiríṣi nǹkan la máa ń jẹ nígbà tí a bá gbàwẹ̀. Ó máa ń jẹ́ kéèyàn dín ìnáwó kù, wípé, "Ah, mo fẹ́ ra ilé, mo fẹ́ jẹ, mo fẹ́ ra tọ̀hún, mo fẹ́ jẹ, mo fẹ́ ra ilé, mo fẹ́ jẹ." Téèyàn bá gbàwẹ̀, èèyàn máa ní àmójúkúrò nínú gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kúrò.
Ó máa ń jẹ́ kéèyàn ní ọ̀rá ẹni níjàánu Àti pamọ́ra, bẹ́ẹ̀ ni.
àti ìpamọ́ra.
Then ó dẹ̀ tún máa ń fúnyàn ní ẹ̀mí kéèyàn láàánú èèyàn, torí téèyàn bá ń gbàwẹ̀, èèyàn á máa rò ó nírò wípé, ah, àwọn kan dẹ̀ wà náà báyìí ṣá tí wọn ò rí tọ̀sán, títí ọ̀sán kò bá tàárọ̀ mọ́ wọn lọ́wọ́, títí àárọ̀ kò bá talẹ́ mọ́ wọn lọ́wọ́, tí ò sí ṣé bíbí ṣe ń pa wọ́n náà lélẹ̀. Èèyàn máa ní àánú fúnrú àwọn ẹni bẹ́ẹ̀. Téèyàn bá wò wípé, ah, dájúdájú ebi ń pa ẹni yìí, èmi náà tí mo bá wẹ̀ ṣe rí lára, jẹ́ ń ṣàánú àwọn tí ò rí jẹ yìí, kó àwọn náà lè rí díẹ̀ jẹ nínú èyí tèmi náà ní. Tó ó máa ń jẹ́ kéèyàn ní ojú àánú fún àwọn èèyàn bẹ́ẹ̀. Then èyí tó tún kù tá tún máa sọ, òun ni wípé ó máa ń ṣiṣẹ́ fún, a máa ń pè nǹkan kan ní detoxification ní èdè òyìnbó. Òun ni wípé àwọn nǹkan kan wà nínú ara tó jẹ́ wípé bíi àbàwọ́n la máa pè é. Téèyàn bá ń gbààwẹ̀, irú àwọn nǹkan yẹn ó máa padà, ó máa sọ di dáadáa nínú ara, kò ní jẹ́ kí jàǹbá tó yẹ kó wà lára kó wà níbẹ̀. Ṣé mọ̀ pé tí ọ̀rá bá pọ̀ jù nínú ara tẹ́lẹ̀ náà, ó máa ń fà kéèyàn ní àrùn ọkàn. Òun ló máa ń fà most of the time tá a máa ń rí wípé àwọn míì wọ́n máa ní ìfúnpá tó ga, gbogbo ẹ̀, irú àwọn àrùn bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ kí ọwọ́ ẹ̀ kó dẹ́kun, kó dínkù, tí ò ní jẹ́ kéèyàn tètè ní irú àwọn àrùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun, màmá wa.
Yes.
Mo tún wá wò ó wípé, ṣe mọ̀ pé ẹ̀yin onímọ̀ nípa ètò ìlera, ẹ máa ní ká máa mumi dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Lásìkò àwẹ̀ nísìn, a ní lè mumi. Ǹjẹ́ eléyìí ò ní jàǹbá tó fẹ́ ṣe fara wa?
Ah, kò sí jàǹbá tó fẹ́ ṣe. Ṣé wọn pé mo sọ lẹ́ẹ̀kan wípé tá a bá ń gbààwẹ̀, gbogbo ara wa pátápátá ló gbààwẹ̀. Torí ẹ̀ la ṣe ń sọ wípé tí a bá fẹ́ jẹun ní àárọ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì ká tiẹ̀ jẹ. Ẹni tí ò bá lè jẹun, tó bá jẹ́ omi yẹn náà ló máa mu, ó ti tó. Then tá a bá wá ṣìnú ní alẹ́, ká ṣìnú pẹ̀lú, ó ní èso kan tí Rọ̀sílẹ̀ àṣàṣàm sọ pé ká máa fi ṣìnú, òun ní dàbínù táwọn olóyìnbó ń pè ní date. Òun ló dáa jù láti máa fi ṣìnú. Tí ò bá wá sí ìyẹn, ká wá lo omi. Omi kò ń ṣe pé bóyá omi tútù, torí ní gbogbo ìgbà yẹn, gbogbo system ara wa, gbogbo oríkèéríkèé ara wa, ó máa ti gbẹ. Èèyàn gbúdọ̀ tó wá sọ pé nǹkan tútù lèèyàn fẹ́ fi pàdé ẹ̀. Èèyàn gbúdọ̀ jẹ́ kó gbúdọ̀ gbóná jù, kó gbúdọ̀ tútù jù, kó ṣáà wà ní Yes, so èèyàn á lè mú, kò ní lè kó jàǹbá bá ẹ̀yà ara kankan nínú ara wa.
Lọ́wọ́rọ́. Gẹ́gẹ́ nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, mi ò tí ì fẹ́ fi taratara gba gbogbo ọ̀rọ̀ yín. Nísìnyìí, bí nǹkan ṣe, bí àǹfààní ṣe wà làlébù wà. Bẹ́ẹ̀ ṣe sọ àwọn bí àwẹ̀ gbígbà ṣe dára fún ìlera, ó máa ní àléébù náà. Kí ni àǹfààní àti àléébù tó wà nínú gbígba àwẹ̀?
Àléébù, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ nínú pé ó ti sọ wípé òun ò fi nǹkan tó máa ní wá lára, òun ò fi kọ́ wa lọ́rùn. Torí tí àléébù bá wà nínú àwẹ̀ ni, kò ní jẹ́ wípé bí ó ṣe mọ̀, àwẹ̀ ló máa ń polongo ara ẹ̀, èèyàn kan ló ń polongo. Tó bá ti ń bọ̀, àwọn èèyàn ti máa mọ̀ wípé àwẹ̀ yìí ń bọ̀, àwẹ̀ yìí ń bọ̀.
So kò fi bẹ́ẹ̀ sí taratara tó ní àléébù kankan, àyàfi tó bá jẹ́ wípé àwọn èèyàn yẹn ní àìsàn kan tó wà nínú ara wọn. Gẹ́gẹ́ bí Ọlọ́run dẹ̀ ṣe sọ nínú Quran wípé ẹni tó bá ń ṣàìsàn, òun ṣe ààwẹ̀ ní òun fi ààwẹ̀ sílẹ̀ fún.
Ẹni tó bá ń ṣàìsàn, ó lè má gbà kò pọn dandan fún un.
Ẹni tó bá ń ṣàìsàn, ó lè má gbààwẹ̀. Bẹ́ẹ̀ ni, kò kan dandan fún un, ó lè má gbààwẹ̀ kó fi àwẹ̀ yẹn sílẹ̀, nítorí pé Ọlọ́run ti sọ wípé nǹkan tó máa jù wá lọ, òun ò gbé bọ̀ wá lọ́rùn. So àwa ò gbúdọ̀ wá máa ṣe ìlàkàkà wípé màá ṣàfihàn mi lára, màá gbà, mo gbúdọ̀ gbà. Ọlọ́run ti sọ wípé tí ò bá rọrùn fún ẹ nítorí àsìkò tó wà yìí, má gbà. So omi ìròbó yóò ní àléébù kàkà kó ní àléébù, oore tó pọ̀ ló máa ṣe fún àwa èèyàn.
Ara wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ló tọ́ láti gbàwẹ̀? Ọjọ́ orí wo ló tọ́ láti, bóyá àwọn tó ní àìsàn lára, ṣó pọn dandan fún wọn láti gbàwẹ̀? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé Ọlọ́run ò pọn dandan, kò kàn án nípa fún àwọn tó láìsàn lára. Àwọn wo ló wá tọ́ láti gbàwẹ̀? Ọjọ́ orí wo?
Nínú ìlànà ètò Islam tí Ọlọ́run fi sílẹ̀, àkọ́kọ́ níbẹ̀, ẹni tó gbọ́ tó fẹ́ gba àwẹ̀ Ramadan, ó gbúdọ̀ jẹ́ mùsùlùmí tó gba Ọlọ́run gbọ́, tó mọ̀ wípé la ilaha illallah Muhammadu Rasulillah, òun nìkan ni ọba, kò sí ẹlòmíì àyàfi òun, òjíṣẹ́ ńlá ànábì Muhammad, òun ni ẹrúsìn ẹ̀. Ó gbúdọ̀ jẹ́ ẹni tó jẹ́ mùsùlùmí lódodo. Irú ẹni bẹ́ẹ̀, ó gbúdọ̀ gba àwẹ̀. Ẹni tó jẹ́ wípé ó ní làákàyè pípé, torí ẹni tí ò bá ní làákàyè pípé kò lè gba àwẹ̀. Ẹni tó ní làákàyè pé, tó mọ nǹkan tó ń ṣe, tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká ẹ̀ ní àsìkò ìgbà tó wà yẹn, ó gbúdọ̀ gba àwẹ̀. Ẹni tó jẹ́ pé àìsàn kankan ò ṣe, kò ní àìsàn, ṣé wọn àwọn míì wá ní àwọn ní ọgbẹ́ inú, torí ẹ̀ àwọn ò lè gba àwẹ̀, kò ní gba àwẹ̀ yẹn, nítorí wípé àìsàn tó ní yẹn, tó bá gbà, ó tún lè lọ kó bá àìlera ara ẹ̀. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà, wọ́n lè fi àìsàn yẹn sílẹ̀. Then obìnrin tó bá ń ṣe nǹkan oṣù kò ní ẹ̀tọ́ láti gba àwẹ̀ ní gbogbo àsìkò tó ń ṣe nǹkan oṣù yẹn.
lásìkò yẹn
Àmọ́ tó bá wá gbà, tó bá wá ṣe nǹkan oṣù ẹ̀ tán, kó máa gba àwẹ̀ yẹn lọ.
Lọ.
Èyí tó wá dín nínú àsìkò àwẹ̀ yẹn, kó gbà padà lẹ́yìn ìgbà tí àwẹ̀ bá ti parí. Ọlọ́run lòun ò yọ̀ǹda yẹn fún àwa obìnrin.
Obìnrin.
Then ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ, tẹ́jẹ̀ ìbímọ ò tí ì dá lára ẹ̀, òun náà ò lè gba àwẹ̀. Ẹni tó ń fọ́mọ lọ́yàn náà kò lè gba àwẹ̀. Àmọ́ ìyẹn wá pín sí oríṣiríṣi. Ṣé àwọn pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ, kò tí ì lè ní okun láti sọ pé òun fẹ́ gba àwẹ̀. Ṣùgbọ́n ìwọ tó ti jẹ́ wípé ọmọ ẹ ti fẹ́ pé bíi ọdún 1, ọdún 2, ọmọ ti ń jẹun, ó kàn ń ṣe, ó ń fi ọyàn ṣe àlékún fún ni, so èèyàn sì lè gbà á.
ọdún kan, ṣomi
So kò sí nǹkan kan tí kò sí ìpalára tí ìyẹn fẹ́ ṣe fún irú ẹni bẹ́ẹ̀. So mo rò pé àwọn èèyàn yìí ni.
Àwọn àgbàlagbà ń kọ́?
Tọ́ sí àwọn àgbàlagbà, ẹ ṣe, àwọn àgbàlagbà tó jẹ́ wípé wọ́n ti darúgbó, ìlera wọn kò péye tó, Ọlọ́run lòun yọ̀ǹda àwẹ̀ fún wọn. Àmọ́ nígbà tó yọ̀ǹda àwẹ̀ fún wọn, ó wá sọ wípé àwọn tí ó jẹ́ alábàágbé wọn, wọ́n á máa ṣètò oúnjẹ fún àwọn aláàwẹ̀ ní gbogbo àsìkò yẹn, kí wọ́n lè fi dí ààwẹ̀ tiwọn yẹn.
Wípé bóyá ìyá àgbàlagbà, bóyá bí ìyá bàbá mi nísìnyí tí kò lè gbàwẹ̀, so àwọn tán alábàágbé wọn tó ń gbàwẹ̀,
gbààwẹ̀, èèyàn lè máa ṣe oúnjẹ fún wọn. So ládàá yẹn náà á lè lọ máa bá àwọn náà.
Àwọn ọmọdé ńkọ́? Bóyá a rí àwọn ọmọ mi, ẹ̀ máa rọ́mọ ọdún 10 mi, á ní dandan o, òun gbàwẹ̀ o, òun gbọ́dọ̀ gbàwẹ̀ o.
Ṣe rí, àwẹ̀ kò kan tọjọ́ orí. Wọ́n ní kékeré ni mùsùlùmí ti ń kọ́ ọmọ ẹ̀ lẹ́sìn. Ṣe rí, èmi gẹ́gẹ́ bí ilé tiwa, àwọn ọmọ mi ìmí ìgbà tó wà ní ọmọ ọdún 5, ó ń gba àwẹ̀.
Ọmọ ọdún 5.
Ọmọ ọdún 5, tó bá di aago 2, ó lè ní, tó bá di 12, ó lè ní, "Mummy, I'm hungry." Aago 12 yẹn, á jẹun. Tó bá tún yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, aago 2, á tún gbé dago 2. Bó ṣe ń gbà á lọ láti éèjì yẹn nìyẹn. Èyí tó wà ní lẹ́sìn tó ń gbà lọ́wọ́, ọmọ ọdún 8 ní, ó ṣe máa pé 8 ní ọdún yìí ni ó ń gbà. Ó bá wa bẹ̀rẹ̀, ó dẹ̀ sì ń gbà lọ báyìí náà.
Ó máa gbà di alẹ́.
Ó máa gbà di alẹ́.
Ó máa ṣínu lálẹ́.
Ó máa ṣínu lálẹ́ lágbára Ọlọ́run.
Kò dẹ̀ ní ṣe nǹkan kan fún
Kò ní ṣe nǹkan kan fún un. So ó depend lórí ara àti okun téèyàn bá ní.
Ara, okun tá a ní.
Irú ìsìn tá a mọ̀ pé àwọn obìnrin ń sìn, wọ́n ti ń ṣe nǹkan oṣù, ọmọ ọdún 9 mi ẹ̀ẹ́dì tó máa ní ó ń ṣe nǹkan oṣù. So irú ọmọ tó ti ń ṣe nǹkan oṣù yẹn, ṣàmọ́ á ní kò lè gbàwẹ̀ ni? Ó lè gbà á. So gbogbo ẹ̀ ó ti wọnú ara wọn. Kò sí pé bóyá ọmọ yìí ó di gbọ̀ngbọ̀ngbọ̀n Tó bá ti pé civic age tán sọ wípé 18 years ló gbúdọ̀ máa gbààwẹ̀, irọ́, kò pọn dandan ẹ̀. Ọmọ tó bá ti mọ̀ wípé yes, mo lè gbà o, tó bá ti wá ń gbà, táwọn òbí bá ti wá rí wípé ah, ọmọ yìí ó mà dẹ̀ ti ń complain, ebi ti ń pa mí, ebi ti ń pa mí, ẹ jẹ́ kó jẹun títí di ìgbà tóun náà máa fi mọ̀ wípé kò yẹ kí n já àwẹ̀ yìí.
Lásìkò tá a bá wá ń gbàwẹ̀, irú àwọn oúnjẹ wo ló tọ́ láti máa jẹ, láti máa fi ṣínu?
Ẹ ṣe. Lásìkò àwẹ̀, kò sí oúnjẹ tí èèyàn lè fi ṣìnà, ṣùgbọ́n àwọn oúnjẹ tó jẹ́ wípé ó kún fún bóyá bíi ẹlẹ́rìndòdò, àwọn
bíi ṣúgà, nǹkan aládùn.
bíi ṣúgà, Nǹkan aládùn tó jẹ́ ọtí ẹlẹ́rìndòdò, àwọn yẹn kò dáa láti lè máa fi ṣínu, torí wípé gáàsì inú ẹ̀ ó máa ń ṣe àkóbá fún ara ní àsìkò Àwẹ̀ téèyàn bá fẹ́ fi ṣínu.
lásìkò àwẹ̀.
Then nǹkan tó bá tutù jù náà, èèyàn gbọ́dọ̀ fi ṣínu lásìkò àwẹ̀. Lẹ́ẹ̀kan mo ti sọ wípé dàbínù ni Rasulullah sàlám sọ wípé ó dáa jù láti lè máa fi ṣínu, bọ́ tí a bá wá rí ìyẹn, omi lásán ó ti tó láti fi ṣínu. Kò sí oúnjẹ táláwẹ̀ ò lè jẹ o, àyàfẹ́ni tó bá jẹ́ wípé kò ń jẹ eléyìí tẹ́lẹ̀, kò ń jẹ eléyìí tẹ́lẹ̀. Kẹ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Yàtọ̀ sí pé a wá ń lo dàbínù tẹ̀sán yẹn, ṣé a lè jẹ èso míì ni?
A lè jẹ èso míì, kò sí èso tí a lè jẹ. Òun náà ni mo ṣe sọ wípé òun dàbínù yẹn ló ní oore jù láti lè fi ṣínu, ṣùgbọ́n tí ò bá wá sí dàbínù, a lè mọ̀sán, a lè, àwọn tó ń mọ̀sán kán mọ̀sán, àwọn tó ń jẹ máńgò, àwọn tó ń jẹ watermelon, kò sí èso tí a lè jẹ láti lè fi ṣínu.
Báwo wá ni gẹ́gẹ́ bó ṣe wá jẹ́ mọ̀ pé oúnjẹ tá a jẹ látàárọ̀ tó wá jẹ́ wípé alẹ́ yẹn nìkan la fẹ́ jẹ, báwo ni oúnjẹ tá a máa jẹ, báwo ló ṣe gbọ́dọ̀ pé sí?
Ẹ ṣé.
Bóyá bí oúnjẹ pípé, bí balanced diet.
Balanced diet.
Báwo ló ṣe gbọ́dọ̀ pé sí? Ẹ ṣe àpẹẹrẹ oúnjẹ tó yẹ ká jẹ.
Gẹ́gẹ́ bí irú tá a bá fẹ́ ṣìnà tí a fẹ́ jẹun, kò ń ṣe wípé torí wípé ah, mi máa jẹun láti àárọ̀, ọ̀sán, máa lè tó wá di lálẹ́, mo wá lọ gbé agbada oúnjẹ, mo wá ní mo fẹ́ jẹ. Ìyẹn kọ́ ni à ń pè ní wípé a fẹ́ ṣìnà. Ṣùgbọ́n bóúnjẹ náà bá ṣe wù, bó ṣe lè kéré tó, ká make sure wípé ó ní àwọn ìpele ìpele oúnjẹ tó máa pé sínú ẹ̀. Irú wípé rice la fẹ́ jẹ ní alẹ́ ìbáyìí sìn, tá a bá fẹ́ jẹ rice, ẹ jẹ́ ká gbìyànjú èmi ní ẹ̀fọ́, ká se ẹ̀fọ́, ká sè é sí lẹ́gbẹ̀ẹ́, ká fi sí tẹ́ran, táyé ẹran bá yọ, ká fẹ́ràn sí, táyé ẹja bá yọ, ká fẹja sí, táyé ẹyin bá yọ, ká fi ẹyin sí. Èyíkéyìí tí ó bá wà ní ìkápá wa láti lè fi ṣe irú oúnjẹ yẹn, ká fi sí, ká lè jẹ kó lè dẹ̀ déédéé.
Àwọn míì máa tiẹ̀ ń kọ́kọ́ sọ pé kó tó di pé wọ́n ṣínu, wọ́n á kọ́kọ́ mu ògì. Ǹjẹ́ eléyìí náà ṣé?
À, ó dáa, ó dáa, ó dáa gidi gan. Àwọn tó bá lè mu ògì, wọ́n lè. Irú èmi ń sìn, èmi ò kúndùn ògì, mi kì í mú, àfi tí n bá máa mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀ wípé kí n wá kọ́kọ́ fẹ́ fi ògì ṣìnà, àmì lè ṣe o. Bọ̀ ògì da, àwọn tó bá lè mú, ó dáa láti lè fi máa kọ́kọ́ fi tẹ́lẹ̀ inú.
Fún Irú àwa tí a fẹ́ jẹ sàárì láàárọ̀, irú oúnjẹ wo náà lè ṣe mọ̀ pé nísìnyí ẹni tó fẹ́ gbààwẹ̀ tí ó fẹ́ séra kò ní jẹ nǹkan kan ní ojú ọjọ́.
Ọ̀sán.
Ẹ jẹ́ ká wá wò kó wá jẹ́ pé nǹkan tó máa máa mú tọ̀ ló jẹ. Ṣé ńgbà tó omi ara bá ti tó bá ń tara ń béèrè omi, tó ń béèrè omi, tó dẹ̀ wà nú àwẹ̀, so irú oúnjẹ wo ló yẹ ká máa fi jẹ sàárì gan?
Ṣe àwọn míì bá ṣe ń sọ yìí, wọ́n ń jẹ ju bisikíìtì lọ. Bisikíìtì, pure water sachet kan, wọn ò lè mú tán ní àárọ̀ yẹn, torí àwọn míì ò kún dùn máa jẹun Lásìkò yẹn.
àti jẹun lásìkò yẹn.
Bọ̀ níwọ̀n ìgbà tọ́lọ́run ti pè é ní dandan, wọ́n á ṣàwá nǹkan kan láti fi sí ẹnu. Ó ní bí Ọlọ́run ṣe ń ṣe ètò ẹ̀ ní orí àwẹ̀ yẹn, torí pé mo máa wo ọmọ mi, máa wò pé ah, ó dẹ̀ ń gbàwẹ̀ ṣá, ó dẹ̀ mo máa wò ó ní tí máa wo ara wípé ah, Ọlọ́run máa kú ọlá o. Kò dẹ̀ sí wípé "Mummy, I want to drink water, mummy, I want to drink water." Kò sí yẹn nú ẹ̀. Ó ní bọ́lọ́run ṣe ń ṣe ètò ẹ̀ nínú lásìkò yẹn, torí mi ti kò ó kọjá òye mi. Tí ò bá sí àwẹ̀, wàá fẹ́ mú mi, wàá mọ̀ èpò fẹ́ mú mi, ò fẹ́ jẹun. Bọ́ táwẹ̀ bá ti wà, ó máa kóra ẹ ní ìjánu, ìjánu yẹn máa pọ̀ gan fún ẹ, ọkàn ẹ máa wà ńbẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé gbogbo ara wa, gbogbo ẹ̀mí wa ló ń gbàwẹ̀.
Kí.
Kí wá ni àwọn nǹkan tó tọ́ láti ṣe lásìkò àwẹ̀? Kí ni àwọn nǹkan tó yẹ láti yàgò fún lásìkò àwẹ̀ fún àǹfààní ìlera wa?
Ẹ ṣe. Nínú àwẹ̀, àwẹ̀ là ń gbà, kò ní wípé kó dí iṣẹ́ ládá dúró. Tí àwẹ̀ bá ti lọ, kò wá ní wípé gbogbo àwọn nǹkan téèyàn ń ṣe tẹ́lẹ̀ kó tún padà sí díẹ̀. Àwọn míì wọ́n á ní àwọn gbàwẹ̀ 40 ọjọ́, èbí 30 náà ni.
40 ní 30, 30.
30 ọjọ́. Tán bá ti gbàwẹ̀ yẹn tán, àwọn míì wọ́n máa ń jẹ́ ẹni tó ń mutí, tó ń mu sìgá. Tán bá tún gbà tán náà, èyí tó yẹ kán jẹ́ kí àwẹ̀ yẹn kó bá wọn ṣàfọ̀mọ́ ẹ̀, wọ́n á tún padà lọ sí ìdí ẹ̀.
Ṣé tán bá ṣìnú lálẹ́, ṣé wọn ò lè mọ tí wọn ò lè mu sìgá ni?
Wọn ò lè mọ tí wọn ò lè mu sìgá.
Pé wọ́n ti ṣìnú lálẹ́.
Ẹ ṣe, torí nǹkan tí àwẹ̀ ń gbà lọ́wọ́ wa, ó ń gba ìwà ìbàjẹ́ lọ́wọ́ wa, ó ń gba ìwà ẹ̀ṣẹ̀, ó ń gbà lọ́wọ́ wa. Kí ló wá dé ta tún máa wu ìwà ìbàjẹ́ yẹn nínú àwẹ̀ ta ti ń tọrọ àforíjì, nínú oṣù tó jẹ́ pé oṣù aláforíjì ni?
Ẹ bọ̀ níwọ̀n ìgbà tá a ti mọ̀, níwọ̀n ìgbà tá a tún ti mọ̀ wípé àsìkò àwẹ̀ nísìnyìí, a fẹ́ sá fáwọn nǹkan kan, a fẹ́ sá fún, a dẹ̀ mọ̀ pé nǹkan tí kò dáa fún ìlera wa òun là ṣe gbà lásìkò yẹn.
oṣù ìyọ́nú.
Kí ló dé tá àkúkú yọ̀ǹda ẹ̀?
Ká yọ̀ǹda ẹ̀. Ṣẹ́rẹ́ wa èèyàn, nǹkan tó jẹ́ wípé ó máa ṣe àkóbá fún wa, òun la máa ń fẹ́ sáàdì.
ara wa,
Èyí ó ti mọ̀ wípé, ah, àwẹ̀ yìí jẹ́ kí n fi bẹ Ọlọ́run kó mú ojú mi kúrò, kó mú ọkàn mi kúrò nínú sìgá mímu, nínú ọtí mímu, mi ò fẹ́ máa ṣe mọ́. Ọlọ́run máa gbọ́, ó máa gbà á. Téèyàn bá ti ní lọ́kàn, òkè ẹni tó ń gbàwẹ̀ láti àárọ̀ títí di alẹ́ tí ò mu ọtí ní gbogbo oṣù yẹn, kí ló ṣe tí ò ní lè filẹ̀ lẹ́yìn àwẹ̀? Àmọ́ téèyàn bá lè kóra ẹ̀ níjàánu, tí ò bá ní ẹ̀mí wípé jẹ́ ń mú ojú kúrò nínú kinní tí mò ń ṣe, tí mo mọ̀ pé kò dáa fún ìlera ara tèmi náà, kò ń ṣe nítorí tọlọ́run ni mo ṣe ń ṣe, tó bọ̀ torí ẹ̀ka ara mi ni mo ṣe ń ṣe.
mójú bẹ́ẹ̀ torí ara wa ni.
So àwa náà ló yẹ ká máa bára wa wí wípé jẹ́ ń jìnnà sí kinní, ó ń kó ìpalára bá mi.
Ó dá yàtọ̀ sí wípé wọ́n, kí ni àwọn nǹkan tó wá yẹ láti máa ṣe gangan tó ní oore nínú àwẹ̀?
Nínú àwẹ̀ yìí, àkọ́kọ́ nínú nǹkan tá a máa ṣe òun ni wípé ká máa ṣe ìrántí Ọlọ́run lóòrèkóòrè, ká máa tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀, ká máa ṣe ìtọrẹ àánú, torí ìtọrẹ àánú kékeré tá a bá ṣe nínú àwẹ̀ yìí, Ọlọ́run ní òun ṣetán láti fi ìlọ́po lọ́nà ìlọ́po kó fi ṣe ẹ̀ àdìpèlé kó fi ṣe fún wa. So ó dáa púpọ̀ láti máa ṣe ìtọrẹ àánú nínú oṣù Ramadan táwa yìí.
Kó tó di pa àlọ́ tó lásìkò bá wa ṣọ̀rẹ́ mọ́, ṣé irú ẹni tó ní àìlera kan nínú ara tó ń tọ́jú, ó wá tiraka láti gba ààwẹ̀, ǹjẹ́ láàárín ẹ̀ tó bá jẹ́ wípé oògùn tó ń lò wákàtí wákàtí ni, ǹjẹ́ ó ṣeé ṣe kó máa lò ó dẹ̀ ó wù ú láti gbààwẹ̀, ṣó ṣeé ṣe kó máa lo oògùn yẹn ní wákàtí yẹn?
Kò ṣeé ṣe o, torí ẹ̀ la ṣe sọ wípé àwẹ̀ gbígbà ó máa mú ẹnu dúró nínú omi, nínú oúnjẹ, nínú gbogbo nǹkan tó ń jẹ́ oògùn. Torí ẹ̀ lọ́lọ́run náà ṣe sọ wípé tó bá mọ̀ wípé òun ṣàárẹ̀, mójútó àárẹ̀ ara ẹ̀, kó wà ní àlàáfíà, kó tó lè fi tẹ̀mí tara, kó tó lè fi gba àwẹ̀ yẹn.
Ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀.
Adúpẹ́ olóòtú.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ojú wa a máa rí ọdún.
Àmín o.
Ẹ báwo la ṣe máa ń kí àwa ẹ tá a wà nínú àwa ẹlẹ́sìn mùsùlùmí? Ẹ wọ́n ní apó òǹgbẹ. ẹ̀mí arẹ́yìn oṣù.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé o, Àmín o, lágbára Ọlọ́run.
Tó ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ ti rí ọgbọ́n kan tàbí méjì kọ́ nínú ètò tèní. Gbogbo àwa tí a jẹ́ aláwẹ̀ lásìkò yìí, mo lérò pé ẹ gbọ́ gbogbo àlàyé tí onímọ̀ nípa ètò ìlera tí wọ́n ṣe fún wa. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìlera òun náà ni oògùn ọrọ̀. Tó láti ọ̀dọ̀ tèmi, àlejò mi, gbogbo àwọn tá a jọ po ètò tòní pọ̀ ni mò ń dágbére fún yín pé ó dìgbà ká fi re pàdé, ó dàbọ̀.